God Chosen Production, Adewale Dada the Good.
Wálé ọmọ dada, Wálé ní gòdùwé. Ètò tí gbogbo ayé fẹ́, ètò Wálé Dada. Wálé ọmọ dada, Wálé ní gòdùwé. Ètò tí gbogbo ayé fẹ́, ètò Wálé Dada. Wálé.
Látòkè òkun pẹ̀lú Adéwálé Dàda. Ẹ káàbọ̀ sórí ètò Látòkè òkun pẹ̀lú olólùfẹ́ yín Adéwálé Dàda the Good tí ò ní báàdì láéláé. Láti òkè òkun, a fi ẹsẹ̀ kan dé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, a fi ẹsẹ̀ rajó. Bẹ́ẹ̀ lábala ìrìnkèrindò náà ò ní gbẹ̀yìn lórí ètò lónìí.
Stephen lorúkọ mi, Stephen Adéyọyè, ọmọ Tajima tara rẹ̀ jẹ́ ilẹ̀ Olújì l'Ondo State lèmi ti wá. Agboolé mi ló máa ń pè ní agboolé Ajímọ̀tara rẹ̀ jẹ́ ojú kan mú gbàgbọ́ wọ̀ ní ṣe. Mo kúrò ní Nàìjíríà ní ọdún 2006, ní April 2006. Èròǹgbà kan mi ni wípé ìlú Amẹ́ríkà jẹ́ ìlú, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ìlú ọlọ́ba, pé tá a bá débi pé gbogbo Amẹ́ríkà pé góòlù náà fi tó, wípé gbogbo ẹ̀ ń dán yinrinyinrin, wípé gbogbo ẹ̀ bí àlìjánà òun náà lọ́kàn wá wà ńgbà tá a fẹ́ kúrò nílé ńgbà náà. Bẹ́ẹ̀ nígbà tá a wá débi náà, a wá rí pé kò sáàjánà kan bí kankan. Ó kàn jẹ́ pé àwọn ìjọba wọn bí wọ́n fètò sí gbogbo nǹkan táwọn ń ṣe tó jẹ́ kó fi yàtọ̀ sí Nàìjíríà. Kò sí nǹkan náà tó yàtọ̀ ń bí yàtọ̀ sí Nàìjíríà, yàtọ̀ sí wípé iná ò lọ, ìwòsàn wọn péye, ọ̀nà wọn dáa, ètò ẹ̀kọ́ tó máa yán lórí ó wà. Tó bá ti yẹ̀ níyẹn, kò tún sí tó fi yàtọ̀ sí Nàìjíríà o. Ìrírí mi pọ̀ lóríṣiríṣi, tá bá ní a máa wí kò mà lè tán, ká tá bá ní a máa túṣe désàlẹ̀ kòkò, Ọlọ́run gbọ́, àní lè sọ tán. Àmọ́ kò kárí ẹ̀ ní wípé ìlú tó jẹ́ wípé tí èèyàn bá ní àfojúsùn àti èròǹgbà, kò sí kí olúwa rẹ̀ kí ó má rí tiẹ̀ ṣe ń bẹ̀. Téèyàn bá ti ní ní táwọn olóyìnbó ń pè ní plan, pé nǹkan tí mo fẹ́ dì ní nǹkan mo fẹ́ ṣe rèé, kéèyàn débi kó lọ léèwé, owó wà táwọn ìjọba máa yáyàn pé kó lè fi lọ léèwé débi tó bá fẹ́, gbogbo ẹ̀ náà lè tó wà níbí. Nítorí náà a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìlú Amẹ́ríkà pé Ọlọ́run gbé kalẹ̀ fún àwọn ènìyàn. Kò sí bá a ṣe fẹ́ ròkun rọ̀ṣà, àjò lè dàbí ilé. Nígbà míì lẹ́kọ̀ọ̀kan èèyàn á máa wò pé ah, ká ní pé ilé mo wà ní, màá ṣe báyìí, màá jó sọ́tún, màá jó sósì, màá jó síwájú, màá gbókùtì bí ọ̀bọ. Àmọ́ ìlú ẹlòmíì rèé, kò sí bá ṣe fẹ́ wí náà, tẹnitẹni tàkísà ń tààtàn, àgbàǹsàn ló ní họ́wù họ́wù. Bíbí ṣe wà yóò yàtọ̀ sí Nàìjíríà. Gbogbo bá ṣe fẹ́ jupájusẹ̀ láàrin kò lè dàbí tilé Nàìjíríà o. Nítorí náà ìgbà kan máa wà náà tá a máa wò pé àwọn fàájì Nàìjíríà dẹ̀ fa kíkì ẹ̀, tá a bá ní ká sọ̀rọ̀ nípa ẹ̀ náà. Nítorí náà a miss ilé. Gbogbo òfin ló de ìṣọwọ́ wa mọ́tò. Kó tẹ̀ tó kéèyàn tó gba láísẹ̀nsì lásán, ó lọ léèwé, yóò lọ ṣe training, akẹ́kọ̀ọ́ gbogbo bí yóò ṣe wà, gbogbo ẹ̀ náà fi kọ́yàn. Lẹ́yìn yẹn ṣẹ̀ wá ṣèdánwò. Téèyàn bá dẹ̀ yege inú ìdánwò náà, wọn ò lè fúnyàn ní ìwé ìrìnnà àṣẹ láti wakọ̀ nílùú yìí. Ìwakọ̀ wọn yàtọ̀ pátápátá sí ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni bá gbé ìwakọ̀ wá láti Nàìjíríà wá gbé wá síbí, àfàìmọ̀ kólúwa rẹ̀ kó má fi mú dánrin, kó má bọ́ sí àgbàǹgàdì àwọn ọlọ́pàá. Àwọn ọmọ tán bí sílùú gan máa jáná iná pupa máa já, nítorí pé kí ló fà á? Ọ̀pọ̀lọpọ̀ ìrònú ní ń bẹ o. Nígbà mi ẹ lè wà lẹ́yìn tẹ́ máa wa mọ́tò lọ kí ọkàn ti lọ, kó ti lọ páfe, ó ti lọ sọgbọnà, ẹ kàn rí pé ẹ ti jáná ni. Kẹ́ tó wò tún ẹ tó wò sí, àwọn ọlọ́pàá ti fàáyọ lẹ́yìn yín, wọ́n ti dáná bolẹ̀. Kí lá tó wí á tó fọ̀, Ó di jànàjànà, ó di pé wọ́n kọ ticket, wọ́n máa ń pè ticket, wọ́n á kọ̀wé fún yàn pé lọ san owó ìtanràn, owó ìtanràn bíi $125. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, ó máa ń kọ́yàn lọ́gbọ́n ní pé kéèyàn máa fọkàn balẹ̀, kéèyàn owó fọkàn sí tí ń ṣe tó bá ti wà lẹ́yìn steering tó ti ń wakọ̀, ọkàn láti papọ̀ náà ni, sódà pé èèyàn ní máa jáná lóòrèkóòrè. Àmọ̀ràn tí mo ní ni pé ìlú Amẹ́ríkà tá a wà yìí kò yàtọ̀ sílé bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. N tá lè wá síbí wá ṣe náà ju wípé àwọn tó lóyìnbó máa ń pè l'opportunities, àwọn àǹfààní tó wà níbí, ká wá lò ó, ká dẹ̀ padà sílùú wa, kò ju bẹ́ẹ̀ náà lọ. Ẹni bá wà Nàìjíríà tó bá fẹ́ wá bí, kò sí tó burú ńbẹ̀. Tí a bá ń làkàkà láti lọ síwájú, tá bá wá débí, a rí pé làkàkà yẹn, a wá bọ́ sílẹ̀ ọlọ́ràá. Bẹ́ẹ̀ tó bá wà Nàìjíríà tí ó làkàkà, tí ó ṣe nǹkan, tó bá débí, a rí pé ó kàn wà lójú kan náà ni. Nítorí náà, ìmọ̀ràn tí mo ní fún wa ni wípé Nàìjà òun náà dá o, àwa ń gbà, àwa ń rọ àwọn ìjọba wa kán tún ìlú ọ̀hún ṣe. Gbogbo bó bá ṣe yẹ kó rí, kán jẹ́ kó rí bẹ́ẹ̀, kára lè tu àwọn ènìyàn, kán lè àwọn nǹkan amáyédẹrùn tí ó lè jẹ́ kí nǹkan máa lọ déédéé bí iná tí iná ò bá lọ, àwọn òṣìṣẹ́ aráyè ṣiṣẹ́, ẹni tó ń jórin aráyè jórin, ẹni tó ń tiles block á tiles block, àwọn ìyálọ́jà àwọn aráyè ṣayé wọn. Ẹ̀hẹ́n, kán jọ̀ọ́, kán bá wa ṣe bẹ́ẹ̀ kó ba lè rí bó ṣe rí, káwọn èèyàn máa sá wá sílùú ìwà bẹ̀rẹ̀ sí ní máa dúró sí Amẹ́ríkà.
Orúkọ mi ni Ìyáàfin Adédọ̀yìn Ọdẹ́wádé, ọmọ bíbí Abẹ́òkúta nílùú Gbàgùrà. Bàbá mi Gbàgùrà, ìyá mi Ṣódùnkẹ́. Mo dé Amẹ́ríkà ní April 10, 1997. Nǹkan tí mo ní lọ́kàn ni pé ìgbà tó ní wọ́n lọ ìlú òyìnbó, ìlú òyìnbó, àwọn èèyàn á di nọ́ọ̀sì, wọ́n á di gbá, wọ́n á ṣiṣẹ́ táwọn òyìnbó ń ṣe. Mo ní ó dáa, tèmi náà bá débẹ̀ o, iṣẹ́ nọ́ọ̀sì yẹn náà lèmi náà máa lọ bá wọn ṣe o. Ṣùgbọ́n nígbà tí mo dé Amẹ́ríkà, tèmi wá wò pé, ah, gbogbo èèyàn ló ti ń ṣiṣẹ́ nọ́ọ̀sì, àwọn tó ń ṣe ti pọ̀ jù lẹ́nu ẹ̀. Kí ni mo lè ṣe? Mo dẹ̀ ti ní àǹfààní iṣẹ́ aṣọ rírán. Mo wá ní, okay, tèmi bá tiẹ̀ wá yà kúrò níbi iṣẹ́ nọ́ọ̀sì yẹn, tèmi wá ń ṣiṣẹ́ aṣọ rírán, because àwọn èèyàn tó ń ṣe wọn ò pọ̀. Ó dẹ̀ máa tún jẹ́ àǹfààní fáwọn èèyàn wa tán wà níbí kí n máa ṣiṣẹ́ yẹn fún wọn ju pé kó máa gbáṣọ lélẹ̀ lọ rán lọ. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìyàtọ̀ tó wà ńbẹ̀ pọ̀ rẹpẹtẹ. Nílé alọ́mọṣẹ́, because ìgbà tí mo wá sí Amẹ́ríkà, ọmọṣẹ́ bíi 16 ni mo fi sílé tẹ́ pé ẹ̀ kọ́ wọn níṣẹ́, àwọn náà máa sanwó iṣẹ́ kíkọ́ yẹn fún yín. Ẹ dẹ̀ máa fọdún 3 kọ́ wọn, then wọ́n á láǹfààní láti ṣiṣẹ́ rẹpẹtẹ fún yín. Ẹ lè má aṣọ ọ̀gá aṣẹ́, ẹ ní láti ṣe nǹkan kan. Àwọn ọmọṣẹ́ tẹ́ bá ń kọ́ níṣẹ́ yẹn náà máa bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹlòmíì, wọ́n máa kọ́ ẹlòmíì táwọn náà máa fi dọ̀gá. But ní ìlú òkè òkun kò rí bẹ́ẹ̀. Do it yourself ní bí àṣà olóyìnbó. Ẹ̀yin lẹ máa gé, ẹ̀yin lẹ máa rán, ẹ̀yin lẹ máa dáná, ibi tẹ́ bá dáná dé lẹ máa tún padà wá bá ṣẹ́ yẹn. So iṣẹ́ tẹ́ni mẹ́ta ń ṣe nílé, òun lẹnìkan ń ṣe ní ìlú òyìnbó. Ló ṣe jẹ́ pé iṣẹ́ yẹn dàbí custom made. Ló tún jẹ́ kó jẹ́ pé ó wọ́n ju iṣẹ́ ìbáṣe iye tá a máa ń ṣe ní Nàìjíríà lọ. Mọ́tò tí mo tiẹ̀ kọ́kọ́ rà, bẹ́ẹ̀ ni pé wọ́n bí tíkẹ́ẹ̀tì ọlọ́pàá mọ́ ni. Tí mo bá ti lọ báyìí pín báyìí, ọlọ́pàá máa gbéná tẹ̀lé mi ní, "Kí ló wá dé? Kí ni mo ṣe?" Ṣé mọ̀ bí wọ́n ṣe kọ́ wa, tí yellow sign bá ti tàn, ká slow down, but èmi ò ní slow down gbà yẹn tí mo ṣẹ̀ṣẹ̀ ń wa mọ́tò ìwà ẹ̀ máa ṣẹ̀ṣẹ̀ wá jáná yẹn. So bọ́lọ́pàá ṣe máa gbéná sí mi lẹ́yìn nìyẹn. Tó máa, mo gbá, mo jáná dáadáa, mo já. Kéèyàn wá sílùú òyìnbó, nǹkan tó dáa ni. Ẹni tí ò bá lọ sájò kò mọ bájò ṣe rí. So ẹni tó bá ti ń bọ̀ nílé kó ti mọ̀ pé ìlú òfin lòun ń bọ̀, pé ihun tó bá ṣe báyìí tí ò bá yẹ kó ṣe, dandan wọ́n á gbófin léèyàn lórí. Ṣùgbọ́n ní Naija, èèyàn lè pààyàn kó dúró tí mo sorry láti sọ yẹn o. Tí àwọn ìjọba wa bá lè change gbogbo yẹn ní bíbáyìí, kò sí òfin tẹ́ lè mú jẹ, kò sí bó ṣe lè wọ̀n kó tó bá ti ṣẹ̀ sófin, dandan ni kéèyàn jìyà òfin. Ìgbádùn wà ń bẹ̀, àǹfààní rẹpẹtẹ wà nílùú òyìnbó. A dẹ̀ ń gbàdúrà pé kí gbogbo wa náà tá bá jẹ àǹfààní yẹn, ká kéré èkó padà lọ sílé wa ni.
Látòkè òkun pẹ̀lú Adéwálé Dàda.
Gẹ́gẹ́ bí a ṣe ń lọ káàkiri ilẹ̀ káàárọ̀ oòjíire àti orílẹ̀-èdè Nàìjíríà láti fi ọ̀rọ̀ wá àwọn èèyàn wa lẹ́nu wò lórí àwọn èèyàn wọn tí wọ́n wà lókè òkun. Ìlú Ìbàdàn ńlẹ̀ Olúyọ̀lé, ibẹ̀ náà ni a tún wà yìí tó jẹ́ olúùlú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ ká lọ káàkiri láti fi ọ̀rọ̀ wá àwọn èèyàn wa lẹ́nu wò, àwọn èèyàn wọn tó wà lókè òkun, báwo ni nǹkan ṣe ń lọ. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú.
Òótọ́ ni, kò easy. Ìmíì ó lè ṣiṣẹ́ bíi mẹ́ta. Ẹni tó bá léèyàn lọ́hùn, kó má gbé ọkàn lẹ́ni tó bá wà lọ́hùn ọ̀hún yẹn, kò easy. Owó ilé tó ń san bẹ́ẹ̀ ó pọ̀. Then ẹlòmíà léèyàn lọ́hùn á ti tẹ̀bàtì pé bọ́yá ó lọ jalè. Ẹlòmíà débẹ̀ yẹn kò ní sùn, á tún jí lọ síbi iṣẹ́, á tún ẹlòmíì iṣẹ́ mẹ́ta lójúmọ́. Sọ ọ̀pọ̀lọpọ̀ máa ní èèyàn nílùú òyìnbó, á ti ro gbogbo wàhálà ilé ayé ẹ̀, kò ní ṣiṣẹ́. Ẹni tó wà ní UK ló máa gbọ́kànlé. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí kálukú kó múra síṣẹ́ tọ́lọ́run bá pèsè fún ni. Ẹni tó wà lọ́hùn tó bá jẹ sẹ́kù, ó máa rántí ẹni tó wà ń bì bọ̀ tó ń gan lọ́hùn kò tí ì yó. Kò dájú pé téèyàn bá jẹ́wọ́ olé ń bì tán máa fún un ní time díẹ̀, kò sí tó jọ́ lọ́hùn. Bí iná bó bá sanwó káàdì ẹ, iná cut ni. Machine tó fi ń fọṣọ kò ní ṣiṣẹ́ mọ́ ni, kitchen náà kò ní ṣiṣẹ́ mọ́. Tí mo bá fẹ́ lọ sí òkè òkun, kí n lọ bá ọmọ mi ṣeré, àtèmi àti bàbá wọn, ká dẹ̀ padà. N tó wù mí nìyẹn.
Mo ní àwọn èèyàn lórí òkè òkun. Ìlú tó wù mí kí n lọ lókè òkun kọjá tọ́lọ́run bá sowó, kí n lọ sí Mecca ọ̀ tí n bá lè lọ sí London sàn. Tó bá jẹ́ pé mo bá lọ sí Mecca, kò sí tí mo fẹ́ lọ sí ibẹ̀ kọjá kí n lọ ṣiṣẹ́ olóore Ọlọ́run ọba níbẹ̀ lọ. Tí n bá sì tó bá sì jẹ́ pé London náà ni, kí n wá nǹkan bí ọrọ̀ ajé, nǹkan táwọn èèyàn bá ń ṣe níbẹ̀ náà, kémi náà bá wọn ṣe. Ó lè jẹ́ nǹkan tí yóò ṣe mí láǹfààní àtàwọn ẹbí mi. Ìmọ̀ràn mi sí wọn náà ni wípé tí ilé bá lé ní, tí ìta bá léèyàn, ilé náà nìyẹn padà bọ̀. Gbogbo àwọn tó ń ta dúkìá wọn tí wọ́n ń lọ, tí wọ́n list ilẹ̀ wọn tí wọ́n ń ta pátápátá, nígbà tó bá tí nǹkan rí bá padà ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, dandan ní wọn ní rí ọwọ́ fi sọ̀yà yìí pé ọmọ bíbí ìlú Ìbàdàn làwọn. So ibi tí wọ́n wà yẹn, ibẹ̀ ni wọ́n máa proof wọn ní sọ pé bóyá ibi tán ti bí àwọn ni. Tọ́lọ́pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa náà ni wọ́n ti ta orísun bàbá wọn, tí wọ́n rántí orísun bàbá wọn tí wọ́n ti tà dànù.
Ní òkè òkun tí wọ́n máa ń lọ yẹn, lọ́dọ̀ di tèmi, èmi ò rí nǹkan tí àwọn èèyàn lọ ṣe ń bẹ̀ bẹ́ẹ̀ mi ṣe rò ó, because we thank God fún Nàìjíríà tá a wà yìí gan, a lot of things lọ́lọ́run fi kẹ́ wa, but tí ó bá kí n ṣe wípé problem àwọn leaders, political leaders, problem tá a ní. So àwọn tó wà lókè òkun gan máa ń pariwo. For instance, bí sister mi tó ṣẹ̀ṣẹ̀ pè mí tán nísìnyí tó lóun wà London, nǹkan tá a jọ sọ ni wípé at least wọ́n bá tẹ̀ ló bí 5 months kí wọ́n wálé padà. But náà nígbà tí wọ́n dẹ̀ wọ́n sọ̀rọ̀ nípa weather wọn pé wọ́n wà ní time àsìkò harmattan yan àbí òtútù ṣá, ó pọ̀ gan. Even though ìgbà tí nǹkan tí wọ́n sọ fún mi sì ni pé kò lè báyà before end of this month àwọn máa padà wá sílé. So kí dẹ̀ ni area London dẹ̀ ni wọ́n wà. So èmi prefer bíbá yìí o. Nàìjíríà kò sí pé mọ́sùmọ́tọ̀, kò sí wípé èèyàn, as in èèyàn ní free movement, kò sí bó ṣe fẹ́ ṣe mẹ́ tó ní tí o lè ní free movement, and then tó bá débẹ̀ yẹn kó tó lè mójú lẹ̀, ọ̀nà máa pẹ́ ṣiṣẹ́ ṣe nǹkan kan nǹkan kan báyẹn. That's why èmi prefer Nàìjíríà.
Kí ló ṣe ná jẹ́ fún ẹ kan.
Cause if I die today, nobody go die with me. If I go broke today, I won't ever hear my phone ring. I don't send nobody, I'ma keep doing my thing. And if you're feeling me now, then let me hear you sing. My child, orí mi, my child, orí mi, my child, orí mi. Mi ò mẹ̀yọ̀ lá o. My child, orí mi, my child, orí mi, my child, orí mi. Ó dọ̀la kílẹ̀ tó mọ́. Then they ask me, how much money you dey carry? You don old now, when you go marry? You Say now you wasting chassis. And you sabi rap, baby. See go pay. Is everything cool with TMEZ? Everything cool with you and Weezy? Yeah. I did walk then they talk, but I won't stop 'cause I got too much money like boy. Now Baba God said so. Mo máa ra mọ́tò. Bàbá ti fi mí sípò. Máa jayé orí mi. Èṣù ò lè mú mi. Máa ṣoríire. Jẹ́ n rọ́wọ́ ẹ lókè. Let's go. 'Cause if I die today, nobody go die with me. If I go broke today, I won't ever hear my phone ring. I know send nobody, I'ma keep doing my thing. And if you're feeling me now, then let me hear you sing. Máa jayé orí mi, máa jayé orí mi, máa jayé orí mi. Mi ò mẹ̀yọ̀ lá o. Máa jayé orí mi, máa jayé orí mi, máa jayé orí mi. Ó dọ̀la kílẹ̀ tó mọ́.
Látòkè òkun ó sì ń tẹ̀síwájú pẹ̀lú Adéwálé Dàda. Mo fẹ́ kí àtèmi àti yín ká jọ wọ inú ọkọ̀ yìí, ká jọ lọ káàkiri gbogbo New York City, ká wo báwo ni gbogbo nǹkan ṣe rí ní New York City. Mọ́tò yìí ló máa gbé wa káàkiri, tá a máa rí World Trade Center, gbogbo àwọn ilé jàǹkànjàǹkàn, àwọn mánigbàgbé, àwọn tó jẹ́ pé ó ṣe pàtàkì ní ìlú New York City. Gbogbo ẹ̀ náà la jọ máa lọ. Ó yá, mo ti wà lórí line báyìí. Orí line yẹn la máa ta máa fi wọlé. Ẹ jẹ́ ká jọ máa lọ. Níbi tí a wà yìí, Empire State Building, ibẹ̀ la ti wà. Òun ni ló ga sókè yẹn. Òun ni ilé tí ó ga jù ní New York City. Ní báyìí, à ń lọ sí Macy's, ilé ìtajà tó tóbi jù ní ìlú Amẹ́ríkà. A sì ń tẹ̀síwájú nípa mímọ̀ àdúgbò àti bí gbogbo nǹkan tó ṣe rí ní ìlú New York City. Ẹ jẹ́ kí a máa tẹ̀síwájú. Ilé ìtajà èyí tí ó tóbi jù ní àgbáyé, òun náà ni a wà yìí. Macy's ní orúkọ bẹ̀ ní ìlú New York City. 1901 ni a ti kọ́ Macy's yìí, 1901. Òun sì ni ilé ìtajà tí ó tóbi jù lágbàáyé, ilé ìtajà tó tóbi jù lágbàáyé, Macy's, New York City. $25 million òun ni wúrà tó wà lórí òkè eléyìí. $25 million. Ìkìdá wúrà ni wọ́n fi ṣe òkè ilé yẹn. Nínú ìrìnkèrindò wa nílùú New York, a pàdé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó wá láti ìpínlẹ̀ Delta.
My name is Peter Paul.
Peter Paul, are you from Nigeria?
I am Nigerian from Delta State.
Can you speak Yoruba?
Díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀, okay.
Yeah, àtìgbà wo lẹ ti wà l'Amẹ́ríkà?
Ọdún mẹ́, how do you say six in Yoruba now?
Mẹ́fà, yeah.
Mẹ́fà, yeah.
Yeah. Báwo ni Amẹ́ríkà àti Nàìjíríà ṣe rí?
Oh, well, the difference here is that the laws here are enforceable. People enforce the law here. But back in Nigeria, they don't enforce the law. We have the laws in the book, but nobody enforces the law. Things are done here on merit. You don't need to have a godfather to have a job here. I'm an immigrant. I didn't know anybody here. I went to college here, and I finished from college. I got a job. Back in Nigeria, I need to be the son of a minister or probably the son of a top government official. You break the law here, you go to jail.
That's it.
It doesn't matter who you are. All right? It's a great place to be. Ibi ni, this is Manhattan. Manhattan, Ibi. This is a very popular tourist destination. People come all over the world to take pictures here and come for sightseeing.
Níbi tí a wà yìí, òun ni wọ́n ń pè ní Chinatown. Káàkiri gbogbo àgbáńlá ayé, yàtọ̀ sí ìlú wọn ní China, ibi tún ni àwọn ọmọ bíbí orílẹ̀-èdè China ni wọ́n pọ̀ sí jùlọ ní Manhattan ní New York City ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Gbogbo àwọn nǹkan tí wọ́n ń tà ní ìlú wọn, gbogbo ẹ̀ pátápátá, òun náà ni wọ́n tún kó wá síbí báyìí, bíi àwọn báàgì tó jẹ́ láti China, gbogbo ẹ̀ lóríṣiríṣi, gbogbo àwọn ẹgbà ọrùn fáwọn obìnrin, títí àwọn obìnrin èyíkéyìí, àwọn ti ọwọ́ lóríṣiríṣi, gbogbo ẹ̀ pátápátá ló wà ní Chinatown ní Manhattan ní New York City. Ẹ jẹ́ ká tún lọ, ká tẹ̀síwájú, ká wò ó báwo ni gbogbo àwọn nǹkan ṣe rí. Ẹ jẹ́ ká lọ. Lílọ tí à ń lọ lónìí, a ò ní lọ ní ìlọkọ̀ǹkọ̀ tí ò bá wọn dálẹ̀ odò. A tún pàdé ní ọjọ́ míì, ọjọ́ rẹ̀, lórí ètò yín, ètò wa, Látòkè Òkun pẹ̀lú Adéwálé Dàdà, ìgúdù tí ò ní báàdì láéláé.